Hébérù orí 10. Nítorí òfin, bí ó ti ní òjìji àwọn ohun rere tí ń bọ̀, láìjẹ́ àwòrán pàápàá àwọn nǹkan náà, wọn kò lè fi ẹbọ kan náà tí wọ́n ń rú nígbà gbogbo lé ọdọọdún mú àwọn tí ń wá síbẹ̀ di pípé. Bí kò ṣe bẹ́ẹ̀, a kì bá ha ti dẹ́kun àti máa rú wọn, nítorí àwọn tí ń sìn kì bá ti ní ìmọ̀ ẹ̀ṣẹ̀, nígbà tí a bá ti wẹ̀ wọ́n mọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n nínú ẹbọ wọ̀n-ọn-nì ni à ń ṣe ìrántí ẹ̀ṣẹ̀ lé ọdọọdún. Nítorí kò ṣe é ṣe fún ẹ̀jẹ̀ akọ màlúù àti ti ewúrẹ́ láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Nítorí náà nígbà tí ó wá sí ayé, ó wí pé, Ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ, ṣùgbọ́n ara ni ìwọ ti pèsè fún mi. Ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀ ni ìwọ kò ní inú dídùn sí. Nígbà náà ni mo wí pé, Kíyèsi i, nínú ìwé kíkà nì li a gbé kọ ọ́ nípa ti èmi. Mo dé láti ṣe ìfẹ́ rẹ, Ọlọ́run. Nígbà tí ó wí ní ìṣáájú pé, Ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ àti ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò ní inú dídùn sí wọn, àwọn èyí tí à ń rú gẹ́gẹ́ bí òfin. Nígbà náà ni ó wí pé, Kíyèsi i, mo dé láti ṣe ìfẹ́ rẹ, Ọlọ́run. Ó mú ti ìṣáájú kúrò kí ó lè fi ìdí èkejì múlẹ̀. Nípa ìfẹ́ náà li a ti sọ wá di mímọ́, nípa ẹbọ tí Jésù Kristi fi ara rẹ̀ rú lẹ́ẹ̀kan ṣoṣo. Àti olúkúlùkù àlùfáà tí ń dúró lé ojoojúmọ́, ó ń ṣe ìsìn, ó sì ń ṣe ẹbọ kan náà nígbàkúgbà tí kò lè mú ẹ̀ṣẹ̀ kúrò láé. Ṣùgbọ́n òun, lẹ́yìn ìgbà tí ó ti rú ẹbọ kan fún ẹ̀ṣẹ̀ títí láé, ó jókòó lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Láti ìsinsìnyí lọ, ó ń retí títí a ó fi fi àwọn ọ̀tá rẹ̀ ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀. Nítorí nípa ẹbọ kan ó ti mú àwọn tí a sọ di mímọ́ pé títí láé. Ẹ̀mí Mímọ́ sì ń jẹ́rìí fún wa pẹ̀lú. Nítorí lẹ́yìn tí ó ti wí pé, Èyí ni májẹ̀mú tí èmi ó bá wọn dá lẹ́yìn ọjọ́ wọ̀n-ọn-nì li Olúwa wí, èmi ó fi òfin mi sí wọn lí ọkàn, inú wọn pẹ̀lú li èmi ó sì kọ wọ́n sí. Ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédéé wọn li èmi kì yóò sì rántí mọ́. Ṣùgbọ́n níbi tí ìmúkúrò ìwọ̀nyí bá gbé wà, ìrúbọ fún ẹ̀ṣẹ̀ kò sí mọ́. Ará, ǹjẹ́ bí a ti ní ìgboyà láti wọ inú ibi mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù, nípa ọ̀nà titun àti ààyè tí ó yà sí mímọ́ fún wa, àti láti kọjá aṣọ ìkélé nì, èyí ni ara rẹ̀, àti bí a ti ní àlùfáà gíga lórí ilé Ọlọ́run, ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹ̀kún ìgbàgbọ́, kí a sì wẹ ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú, kí a sì fi omi mímọ́ wẹ ara wa nù. Ẹ jẹ́ kí a di ìjẹ́wọ́ ìrètí wa mú ṣinṣin lí àìṣiyèméjì, nítorí pé olóòótọ́ li ẹni tí ó ṣe ìlérí. Ẹ jẹ́ kí a yẹ ara wa wò láti ro ara wa sí ìfẹ́ àti sí iṣẹ́ rere, kí a má máa kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn, ṣùgbọ́n kí a máa gba ara ẹni níyànjú pẹ̀lúpẹ̀lú bí ẹ̀yin ti rí i pé ọjọ́ nì súnmọ́ etílé. Nítorí bí àwa bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwa bá ti gba ìmọ̀ òtítọ́, kò tún sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ mọ́, bí kò ṣe ìrètí ìdájọ́ tí ó bani lẹ́rù àti ti ìbínú tí ó ń múná tí yóò pa àwọn ọ̀tá run. Ẹnikẹ́ni tí ó bá gan òfin Mósè, ó kú lé àìsí àánú nípa ẹ̀rí ẹni méjì tàbí mẹ́ta.
Mélòó mélòó ni ẹ rò pé a ó jẹ Olúwa rẹ̀ ní ìyà kíkan, ẹni tí ó ti tẹ Ọmọ Ọlọ́run mọ́lẹ̀, tí ó sì ti ka ẹ̀jẹ̀ májẹ̀mú tí a fi sọ ọ́ di mímọ́ sí ohun àìmọ́, tí ó sì ti kẹ́gàn ẹ̀mí oore-ọ̀fẹ́. Nítorí àwa mọ ẹni tí ó wí pé, ẹ̀san ni ti èmi, Olúwa wí pé èmi ó gbẹ̀san, àti pẹ̀lú, Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀. Ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n ẹ rántí ọjọ́ ìṣáájú nínú èyí tí nígbà tí a ti ṣí yín lójú, ẹ fi ara da wàhálà ńlá ti ìjìyà lápá kan, nígbà tí a sọ yín di ìran wíwò nípa ẹ̀gàn àti ìpọ́njú àti lápá kan, nígbà tí ẹ̀yin di ẹgbẹ́ àwọn tí a ṣe bẹ́ẹ̀ sí. Nítorí ẹ̀yin bá àwọn tí ó wà nínú ìdè kẹ́dùn, ẹ sì fi ayọ̀ gba ìkólọ ẹrù yín, nítorí ẹ̀yin mọ̀ nínú ara yín pé ẹ ní ọrọ̀ tí ó wà títí tí ó sì dájú jù bẹ́ẹ̀ lọ lí ọ̀run. Nítorí náà, ẹ má ṣe gbé ìgboyà yín sọnù, èyí tí ó ní èrè ńlá. Nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù, nítorí ìgbà tí ẹ̀yin bá ti ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí ẹ̀yin kí ó lè gba ìlérí náà. Nítorí níwọ̀n ìgbà díẹ̀ sí i, ẹni náà tí ń bọ̀ yóò dé, kì yóò sì jáfara. Ṣùgbọ́n olódodo ni yóò yè nípa ìgbàgbọ́, ṣùgbọ́n bí ó bá fà sẹ́yìn, ọkàn mi kò ní inú dídùn sí i. Ṣùgbọ́n àwa kò sí nínú àwọn tí ń fà sẹ́yìn sínú ègbé, bí kò ṣe nínú àwọn tí ó gbàgbọ́ sí ìgbàlà ọkàn.